Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Mo mọ̀ pé ẹ̀yin náà ti gbọ́ láti ọjọ́ Valentine on the 14th of February tí kú mú Pa Ayọ̀ Adébánjọ, tí ó mú wọn kúrò ní àárín wa. Kí Ọlọ́run bá wa tu gbogbo ẹbí àti ará àti ọmọ nínú, pàápàá ìyàwó wọn tó fi sílẹ̀, Màmá Olóyè Christy Ayọ̀ Adébánjọ. Bàbá Adébánjọ jẹ́ ọmọ ọdún 96 làwọn pépà ń sọ bó kù díẹ̀ kí wọ́n pé 95 years ni wọ́n. Ẹ wá wo bí àwọn náà ṣe dàgbà, wọ́n jọ pẹ́pẹ́pẹ́. Màmá gan 94 years, gẹ́gẹ́ bí nǹkan tá a rí gbọ́ nínú ìwé ìròyìn. Pan Yorùbá leader, olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Pa Ayọ̀ Adébánjọ, àwọn tó ń rí Awólọ́wọ̀ lójú korojú, àwọn tí wọ́n bá Zik ṣe, àwọn tí wọ́n dúró tán, tí wọ́n sọ pé irọ́ o, pé ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ Yorùbá ní June 12. Bàbá tiẹ̀ sọ pé Yorùbá kọ́ làwọn ń jà fún, àwọn ń jà fún ọjọ́ iwájú rere. Bàbá tó pariwo restructuring, restructuring, àwọn pẹ̀lú àwọn tó jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ ọ̀rọ̀ tó ń jẹ́ restructuring, kí wọ́n mọ̀, kí wọ́n má gbàgbé ẹ̀ gẹ́gẹ́ bí òyìnbó tó jẹ́ pé aláti dálẹ̀ kátúnṣà. Bàbá yìí lọ at 96. Ìṣe ni ohun bàbá yìí ṣì ń já fatafata. 2 weeks ago, òun ní bíi 2 or 3 weeks ago ní ìròyìn sọ lẹ́nu kan jáde láti ara ìwé tí Olóyè Bísí Àkàndé, tí wọ́n fìgbà kan jẹ́ olórí ẹgbẹ́ Action Congress of Nigeria àti ACN, kìtì ẹ̀ ní APC, tí wọ́n fìgbà kan jẹ́ chairman APC, tí wọ́n ti fìgbà kan jẹ́ governor Ọ̀ṣun State rí, tí wọ́n sọ pé bàbá yìí jàǹfààní Tinubu, bóyá ilé tí ó rà, ilé tó ń gbé ní Lẹ́kì, pé Tinubu ni ó rà á bí nǹkan kan. Ṣàgbé àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n tún sọ àwọn nǹkan kan lóríṣiríṣi ní àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí ó dẹ̀ tẹ̀fẹ́ tàbùkù bá bàbá Adébánjọ. Pa Adébánjọ dìde. In fact, ó yà mí lẹ́nu pé ohun máa tí mò ń gbọ́, ohun bàbá tí mò ń gbọ́ lọ́jọ́ yẹn, torí ẹ lè mọ ọjọ́ orí bàbá nínú ohun wọn, ohun wọn sò gbó, ohun wọn sò tọ́, tó yẹ pé all were so healthy, ni bàbá yẹn sọ pé irọ́ o. Wọ́n dẹ̀ ti kọ́kọ́ fẹ̀sùn yẹn kan bàbá ńgbà tí Tinubu ń contest ní 2023 pé ẹ ṣe bó bàbá yẹn jàǹfààní Tinubu, ṣe bó dídí lé ní Tinubu rà fún wọn, ṣe bó gbówó fún wọn, ṣe gbẹ. Bàbá dẹ̀ níṣẹ́ ọwọ́ tàwọn làwọn ń jẹ, pé ẹnìkan kan lè wá pa àwọn lẹ́nu mọ́, pé àwọn ní àwọn lé lóríṣiríṣi. Wọ́n dẹ̀ dárúkọ bí tán ní àwọn lé yẹn sí, pé àwọn táwọn lé yẹn láti pa owó yẹn pọ̀ táwọn ṣe wàá fi ṣe táwọn bóyá wọ́n rà á ni wọ́n ṣe kọ́ ibi tí wọ́n wà ń sìn ní Lẹ́kì, tó fi jẹ́ pé bàbá yẹn ó dúró gẹ́gẹ́ bí olódodo títí dọjọ́ kú. Nǹkan téèyàn ibi tí èèyàn sí, Ọlọ́run wà ń bẹ̀. Bàbá yẹn ní pé wẹ́ káwọn Àkàndé kan kówé ọwọ́ wọn sílẹ̀, òun náà, àwọn náà á kówé tọwọ́ àwọn sílẹ̀, torí àwọn ní àkọsílẹ̀ fún gbogbo nǹkan. Bọ́ nǹkan tó jù ni pé irú ìgbésí ayé wo ni bàbá yìí gbé, àti irú ẹ̀kọ́ wo ni àwùjọ lè rí kọ́ ní ara wọn, kí la lè rí sọ nípa wọn? Bàbá ti pẹ̀yìndà ń sìn, wọ́n ti fi kú ju gbogbo wa lọ. Bàbá yìí bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń tẹ̀lé Nnamdi Azikiwe. Mi rò pé àwọn èèyàn mọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé kì í ṣe Awólọ́wọ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀, Zikist ni wọ́n, Zikist movement. Ìgbà tó dẹ̀ yá tí wọ́n rí bí Awólọ́wọ̀ ṣe ń ṣe ni wọ́n rò pé òkè káwọn tẹ̀lé Awólọ́wọ̀ lọ, bó tilẹ̀ jẹ́ pé Ìjẹ̀bú ni àwọn ti wá, Rẹ́mọ ni Awólọ́wọ̀ ti wá. Bàbá tiẹ̀ sọ nínú interview kan tí wọ́n ṣe ní 2025 pé táwọn bá kú, àwọn sì máa máa jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, àwọn àjà fún pé kí Nàìjíríà kó dúró dáadáa. Now, bàbá sọ ń bẹ̀ pé àwọn ò kì í ṣe pé Rẹ́mọ làwọn, pé but ṣẹmọ̀ Rẹ́mọ àti Ìjẹ̀bú, ó ní bí ó ṣe máa ń lọ láàrin wọn, ìjà àgbà wà láàrin wọn. Bàbá yẹn dẹ̀ ni pé àwọn tẹ̀lé Awólọ́wọ̀ nítorí pé àwọn gbàgbọ́ nínú nǹkan tí ó ṣe. Bàbá yìí jẹ́ èèyàn tó máa ń criticize gan, torí number one, journalist wọ́n gbà tán bẹ̀rẹ̀ ṣe pé àwọn journalist dẹ̀ rí, wọ́n ní wọ́n mọ nǹkan tí wọ́n mọ àwùjọ ju gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ. Yàtọ̀ sí wọ́n jẹ́ journalist, bàbá tún wá lọ ṣe law ní abroad, torí kò sẹ́ni tí bàbá tí èèyàn bá ti ṣe nǹkan tí bàbá yìí ò faramọ́, ó máa sọ̀rọ̀ ṣáá ni. Ṣé wàá rí, kò wá sí nínú àwọn olórí tó yẹ pé wọn ò ní ibi dáadáa tí wọn àbí àléébù wọn bọ̀kọ́ tó ṣàṣẹlẹ̀ ni pé ó fẹ́ lè jẹ́ gbogbo èèyàn tó bá ti yà kúrò ní ìlànà tí àwọn Awólọ́wọ̀ fi sílẹ̀, òun bàbá yìí ló máa dúró tán láti jẹ́ kí wọ́n mọ̀. Á dẹ̀ sọ tẹnu ẹ̀, ó wá lè dàbí ìjà, ó lè dàbí èbó bọ̀bọ̀, bàbá yìí máa sọ tẹnu wọn, nítorí pé wọ́n yarí fún Bọ́lá Ìgè nígbà tó lọ bá Ọbásanjọ́ ṣiṣẹ́, pé táwólọ́wọ̀ bá wà láyé, kò ní gbà fún Chief Bọ́lá Ìgè láti lọ bá Awólọ́wọ̀ ṣiṣẹ́. Wọ́n ta sírò àwọn Akíntọ́lá yẹn náà ní àwọn ìgbà kan nígbà tó ń grow up. Bàbá yìí lẹ́nu gan, ṣùgbọ́n nǹkan tí bàbá yẹn tẹnu mọ́, màá túbọ̀ ṣàlàyé ẹ̀ níbí, torí pé nǹkan tí púpọ̀ náà ọmọ Nàìjíríà lóde òní yìí, pàápàá àwọn Yorùbá àti Ìgbò, nǹkan tí wọ́n tẹnu mọ́ òní bàbá yẹn tẹnu mọ́, which is restructuring. But a ṣì ń bọ̀ ńbẹ̀ yẹn.
Bàbá yìí ti ń ṣe òṣèlú bọ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti ń ṣe activism, tí wọ́n ti ń jẹ́ ẹni tó jẹ́ pé agbọ̀rọ̀, tó ti ń lẹ́nu ọ̀rọ̀, tó ti ń jà fún lẹ̀ fún pé true federalism. Ṣé àwọn tó wá ń sọ pé national, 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 torí Awólọ́wọ̀ náà, ara bóyá mistake la lè pé ara nǹkan tó kó bá bàbá olóyè Awólọ́wọ̀ ń gbà ẹ̀ nìyẹn, nítorí ìgbà tó yẹ kí wọ́n ti lọ sí national kan ti dibẹ̀ yẹn mú. Bàbá yẹn believe pé àwọn fẹ́ build the West, but ìgbà tí wọ́n máa fi gbéra pé okay, ah, ṣẹ̀mọ̀ Nàìjíríà ti di odidi, pé ó ti di one nation, láti wá di olórí Nàìjíríà yẹn kí wọ́n lè kó gbogbo Nàìjíríà yẹn délẹ̀ lérí, ó wá ṣòro fún bàbá Awólọ́wọ̀, nítorí pé tẹ́ bá gbọ́ history, ṣe understand, bàbá Awólọ́wọ̀ ó jẹ́ ẹni tó believe in regionalism, ó believe in the West a lot, but bí politics yẹn bó ṣe wá change later, agbára ti dé ọwọ́ àwọn Hausa. Ẹ̀dẹ̀mọ́ báwọn British yẹn tán ṣe wò pé, well, àwọn táwọn lè control, àwọn tó máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu títí consensus wa láti very early in the early 60s ló jẹ́ pé wọ́n manipulate láti máa fún wọn ní advantage lé wa lórí. But bàbá Adébánjọ, as far back as 1962 ni bàbá yẹn ti ní issue pẹ̀lú ìjọba, tó yẹ pé wọ́n láti sá kúrò nílùú. Ìgbà tó ń ṣẹ̀ sá ní 1993 fún NADECO kọ́ ni bàbá kọ́kọ́ sá. Bàbá ti kọ́kọ́ exile ara wọn lọ sí Ghana 1962, nígbà tó wọ́n wá, wọ́n fẹ́ charge wọn fún treasonable felony, wọ́n ṣe charge àwọn Awólọ́wọ̀ ńgbà yẹn. Gbà tó ń rí bàbá Adébánjọ mú, ìṣẹ̀nà lọ mú bàbá tó bí bàbá Adébánjọ, tó fìyà jẹ wọn lọ́pọ̀lọpọ̀. Kẹwo gbà táwọn bàbá yẹn ti ń bá bọ̀. Bàbá yìí dẹ̀ rèé, ṣe mọ̀, ó ń tẹnumọ́ kankan pé eléyìí tá a pè ní country Nàìjíríà yìí, pé kò lè gbé anybody, kò lè gbé adé ilẹ̀ lérí. Kó tó bàbá dẹ̀ tẹnumọ́ títí títí tí tó fi wọlé ni pé restructuring ló lè ṣe, pé ká ní true federalism. Ó pẹ̀lú nǹkan tí bàbá yẹn ṣe lọ attend kí náà ṣe ń pè national conference tí Goodluck Jonathan tó ṣe ní ìgbà yẹn. Now, bàbá ń believe pé constitution Nàìjíríà tí à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, 1999 constitution, bàbá yẹn ní pé it is a fraud, wípé federalism yẹn ó máa fún sorry, restructuring tí wọ́n ń tẹnumọ́, ó máa fún everybody ní regional autonomy, tó fi jẹ́ pé bàbá yìí insist pé wọ́n láti renegotiate Nàìjíríà padà síbi tí Nàìjíríà wà ní 1914. Kan tí bàbá yìí dúró fún nìyẹn títí títí dọjọ́ kú. Wọ́n sọ pé àwọn kí la ṣe máa pè náà, gbogbo anything tá a bá sọ pé à ń discuss ní Nàìjíríà pé kí Nàìjíríà yìí dúró lódìdí, pé kò lè ṣẹ, nítorí pé nǹkan tó fẹ́ gbé wa dúró, ilé tá a bá fi rọ́mọ ni ìrì ló máa wó. Torí tó bá jẹ́ orí 1999 constitution yẹn, òun náà ni wọ́n fẹ́ gbé anything lé lórí, wípé you cannot build something on nothing, because àwọn ológun náà fún wa constitution yẹn, kì í ṣe constitution tá a fún ara wa. Àwọn èèyàn ní pé ká review ẹ̀. Àwọn bàbá yìí dúró pé kí la fẹ́ review, kí ni nǹkan tá a ṣe fẹ́ máa tún ṣe nípa constitution tó jẹ́ pé error ni láti ilẹ̀? So ó fi jẹ́ pé most times ìṣòro dàbí pa pé bàbá yẹn kàn máa ń lọ nílé tiwọn. Ó dẹ̀ insist pé Nàìjíríà aláti restructure, aláti padà sí bá ṣe wà ní regional government. Èyí tí bàbá yìí dẹ̀ sọ, orin tán kọ títí tán fi kú nìyẹn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní bàbá yìí kọlù, nítorí pé even 2023 tí Obi jáde, bàbá yẹn believe pé kò sí reason tí wọ́n ṣe lè tí ọmọ Ìgbò tí ó ṣe lè di president ní Nàìjíríà, pé gbogbo voices Nàìjíríà ló wà important, pé wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbọ́ voice àwọn Ìgbò náà. Tó bá ṣe pé Obi ló represent voice yẹn, kí ló ṣe táwọn èèyàn tẹ̀lé? Àwọn èèyàn dẹ̀ believe pé ẹ̀tanú Tinubu òun bàbá yẹn ṣe ń gbà yẹn tó fi lọ tẹ̀lé Peter Obi. But tí wọ́n bá wo antecedent bàbá yẹn, tó bá yẹ pé nǹkan tó ń sọ náà ní restructuring, ṣe mọ̀, wọ́n believe pé anybody can be president and there should be no discrimination against the Igbos. Ló fi jẹ́ pé orí Zik ni bàbá ti bẹ̀rẹ̀, orí Peter Obi ni wọ́n parí ẹ̀ sí, which was the last who was the last person tí bàbá support. Àwọn ọmọ bàbá gan tiẹ̀ ń sọ pé ẹ má sọkún bàbá yìí o, the only thing ni pé nǹkan tí bàbá yìí ń jà fún òun ni kí ẹ túbọ̀ máa sún síwájú, pé kẹ́ ẹ jẹ́ kí nǹkan yẹn kó wá sí ìmúṣẹ. But tí n bá sọ̀rọ̀ lẹ́ni tí mi sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re, á jẹ́ pé fídíò yìí ò complete, nítorí pé Afẹ́nifẹ́re òun ni ẹgbẹ́ tí ó jáde láti Awoist movement tó ti bẹ̀rẹ̀ láti in those early days in the 60s. Right now, Afẹ́nifẹ́re, through wọn ni party AD ló fi jáde. Ó fẹ́ lè jẹ́ pé two sides of the same coin, AD àti Afẹ́nifẹ́re, ó dàbí two sides of the same coin ní méjèèjì. Àwọn kan tiẹ̀ sọ ńgbà kan pé Afẹ́nifẹ́re ní AD, àwọn kan sọ pé AD ní Afẹ́nifẹ́re, ṣùgbọ́n ẹni tó bá wò dáadáa mọ̀ pé Afẹ́nifẹ́re ló bí AD, ṣùgbọ́n Afẹ́nifẹ́re dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́. It's actually a socio-cultural group.
But eventually ó evolve politically. Political arm wọn ló wá jẹ́ AD tó ṣe kíni, tó fa president tá nílò lọ́wọ́lọ́wọ́, president tó wà ń bẹ̀, Bọ́lá Ahmed Tinubu, through AD, Alliance for Democracy, ní ọdún yẹn lọ́hùn, nígbà tí wọ́n form party at the beginning of the Fourth Republic tí Abdulsalam gbéjọba sílẹ̀, ló fi jẹ́ pé AD yẹn ló jáde láti inú Afẹ́nifẹ́re, tó dẹ̀ yẹ pé gbogbo àwọn bàbá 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 yẹn ni wọ́n dúró tán, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n tẹ̀lé, tó jẹ́ Aways Movement, látòrí Bọ́lá Ìgè ni o, Pa Abraham Adésànyà ni o, gbogbo wọn pátápátá ni wọ́n dúró. Now, ṣé bàbá Adésànyà ṣì wà láyé ńgbà yẹn? But anyway, Pa Reuben Fásọ̀rántì, àwọn náà jẹ́ olórí Afẹ́nifẹ́re. Ara controversy tí wọ́n rí resolve kí bàbá Adébánjọ kó tó di pọ́n pa ipò dà nìyẹn, nítorí pé nígbà tí bàbá Fásọ̀rántì tán dàgbà dé ibi tí wọ́n máa dàgbà dé, láàrin méjì kan, àwọn èèyàn rò pé òkè mi wọ́n bó ṣe ṣẹlẹ̀ pé òkè bàbá Adébánjọ, torí iṣẹ́ mọ̀ gerontocracy là ń lò ní Yorùbá, àgbàlagbà ẹni tó bá dàgbà jù òun ló máa ń sábà jẹ́ olórí, pápá irú ẹgbẹ́ tí Afẹ́nifẹ́re jẹ́. It was the rule of the senior, of the elders. So ló fi jẹ́ pé Papa Fásọ̀rántì ṣe àwọn pé Papa Ajásin wọ́n ti kọ́kọ́ jẹ́ olórí ẹgbẹ́ yẹn kó tó di pé wọ́n hand over sí ta ló take over from him náà, but kìíní ẹ̀ ṣáà sún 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 kó tó wá kan Papa Fásọ̀rántì. Pẹ̀lú health Papa Fásọ̀rántì àti ọjọ́ orí wọn, deputy ni Baba Adébánjọ jẹ́. Along the line, Baba Fásọ̀rántì bí ẹni pé kí wọ́n step aside ní kí Papa Adébánjọ wọ́n lè continue iṣẹ́ yẹn pẹ̀lú more younger energy. Ọjọ́ orí wọn náà ò jìnnà síra wọn tó bẹ́ẹ̀, ṣùgbọ́n Baba Adébánjọ ṣáà take over. Lábẹ́ Baba Adébánjọ, òun ni Baba Tinubu ni wọ́n ti di pé wọ́n fà wọ́n lẹ̀ fún governor, torí Baba Adébánjọ fọwọ́ ẹ̀ sọ̀yà, wọ́n ní ẹran làwọn fọwọ́ sọ, kì í ṣe gungun, pé àwọn làwọn sọ Tinubu di governor. Bàbá yìí dẹ̀rẹ̀, ó jẹ́ nìkan tó yẹ kó máa ó criticize Tinubu títí dọjọ́ kú ni, because ó ní àwọn kankan tó ṣẹlẹ̀ tí bàbá yẹn wò pé bàbá Tinubu, ó ní bí wọ́n ṣe ọwọ́ tán fi mú wọn, torí gbogbo wọn náà jọ wà ní NADECO, tí wọ́n dẹ̀ jọ exile wọn, tó dẹ̀ jẹ́ pé ó ní understanding bí wọ́n ṣe jọ ń ṣe ẹgbẹ́ Afẹ́nifẹ́re, pé ìran kan náà ni wọ́n jọ ní, ibì kan náà ni wọ́n face, mission kan náà ni wọ́n ní, so that tí wọ́n bá dé ipò yẹn, wọ́n á lè lo ipò yẹn láti lè fi actualize gbogbo everything tí Afẹ́nifẹ́re stand for. But bàbá Tinubu dàbí pé ó wá gbọ́n mọ́ wọn lọ́wọ́, tàbí pé wọn ò follow ṣẹ́ mọ́ àwọn bàbá Yorùbá yẹn, wọ́n like láti máa pàṣẹ. But bàbá Tinubu, bó ṣe run politics tiẹ̀, lára AD yẹn òun ni ACN ti jáde. AD ò kú o, but one way or the other, ACN yẹn ó gbé gbogbo nǹkan mi tó fi jẹ́ pé ACN ló wá padà gbilẹ̀ ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé by the time tí Ọbásanjọ́ tsunami ṣẹlẹ̀, tí gbogbo àwọn gómìnà míì tí wọ́n lọ fara mọ́ pé kí wọ́n dìbò fún Ọbásanjọ́ kó lè ṣe second term, pé òun náà jẹ́ kí wọ́n gba ipò gómìnà wọn lẹ́lẹ́kejì, Tinubu nìkan ló stand pẹ̀lú òun nìkan ló stand, òun ni ò tẹ̀lé plan yẹn, tó fi jẹ́ pé Èkó nìkan ló ṣẹ́kù ní gbogbo ilẹ̀ Yorùbá tí ò bọ́ sí ọwọ́ PDP. Later tí Tinubu ACN yẹn wá gbòòrò, òun ló wá di pé wọ́n tún wá padà gain the West. Now, bàbá yóò yé tẹnumọ́ because Afẹ́nifẹ́re padà pín sí méjì. Afẹ́nifẹ́re wá wà, àtúnwá ní Afẹ́nifẹ́re Renewal Group, and then ó dàbí ọ̀rọ̀ Chinua Achebe ni, things fell apart and the center could not hold. So controversy yẹn ti wà nílẹ̀, tó fi jẹ́ pé àwọn bàbá Adébánjọ dúró lápá kan, àwọn Tinubu dúró ní apá kejì. Then oríṣiríṣi internal factions, àwọn youth náà wà tó jẹ́ pé wọ́n believe pé ó yẹ kí wọ́n gbọ́ voice wọn. Gbogbo controversy ni bàbá yìí yí mọ́ra, yí mọ́ra, yí mọ́ra, yí mọ́ra títí tí tó fi jẹ́ pé a lè sọ pé ẹnu Yorùbá kò, nítorí pé táfẹ́nifẹ́re bá ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, táfẹ́nifẹ́re bá ti sọ̀rọ̀, bí ìgbà pé gbogbo Yorùbá ló ń sọ̀rọ̀ ni. But ohun yẹn fẹ́ pín sí méjì. Tẹ́ bá rántí irú kí lórúkọ máa yìí, mo tẹ̀ ti gbàgbé orúkọ, publicity secretary Yínká Ògúnmákin, very vibrant man, tó jẹ́ pé tí wọ́n bá ti wá sọ̀rọ̀ bá àti mọ̀ pé Yorùbá ló ń sọ̀rọ̀ nìyẹn. Ara nǹkan tó wá ń kọ́ àwọn èèyàn lóminú sí ni pé ok, Papa Adébánjọ ti lọ now, Bàbá Fáṣọ̀rántì tí wọ́n ti ẹ̀ dàgbà ju wọn lọ, tán rò pé kí wọ́n step aside kí Bàbá Adébánjọ tó younger kó lè continue. Bàbá yẹn gan ló tún wá survive bá Adébánjọ. Ẹ̀rí iṣẹ́ Ọlọ́run pé èèyàn ò rí bí béèyàn ṣe ń rò bẹ́ẹ̀ kọ́ ni Ọlọ́run ṣe ló ṣe ń rò. Ṣe mọ̀, Ọlọ́run gbọ́n ju gbogbo èèyàn lọ. Àwọn èèyàn believe pé pẹ̀lú ikú bàbá Adébánjọ ń sìn pé ṣé ta la wá lè pè ní Yorùbá leader? But kí bàbá tó kú, àwọn kan ò tiẹ̀ gba bàbá Adébánjọ bíi a full fledged Yorùbá leader, pé kí gbogbo Yorùbá fẹnu kò pé àwọn ní leader wọn, nítorí pé èèyàn tó ti náà sọ̀rọ̀ fún Òbí, èèyàn tó yẹ pé dóò wọ́n dúró tán pẹ̀lú Sunday Igboho. Tẹ́ bá rántí gbà yẹn tí gbogbo crisis Ìgàngán àti gbogbo àwọn ibi tó ti lọ́ ń pààyàn ṣẹlẹ̀, tí Sunday Igboho fi dìde pẹ̀lú àwọn èèyàn tó dìde fún Yorùbá pé àwọn Fúlàní ò lè máa pa ń pakúpa, bàbá yìí jẹ́ ara àwọn tó wà vocal tí wọ́n sọ̀rọ̀ náà ń sìn. Tí bàbá yìí ò sí mọ́ báyìí ń sìn, àmọ́ pé bàbá Fáṣọ̀rántì ṣì wà láyé o, ṣùgbọ́n how effective Ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ara nǹkan táwọn èèyàn sọ ni pé bàbá yìí died as an unfulfilled man, pé wọ́n achieve aim wọn, torí pé wọ́n believe pé lójú ayé wọn, nǹkan táwọn wish láti rí òun ni restructuring. Ara nǹkan tó ń bá Tinubu jà fún náà nìyẹn, pé restructuring, restructuring. Nǹkan tá a jìjọ ń sọ nìyẹn. Ó ti wá débẹ̀ ń sìn náà, kátẹ̀gbá pé wọ́n support ẹ̀ kó tó débẹ̀, restructuring náà dà? But àwọn èèyàn kan náà dẹ̀ believe pé President Tinubu ń ṣe kí ni restructuring yẹn ń ṣe ní ọ̀nà tí ẹ̀wòrú tax tó ń ṣe yẹn. Ó tún ní àwọn gbèsè tó ń gbé tó jẹ́ pé àwọn tó ń mòye Nàìjíríà mọ̀ ń sìn pé Tinubu ò find it easy, torí pé ó ní bí ó ṣe ń ṣe ìjọba yẹn lọ tó fi ń gbàgbára yẹn, pé ẹ wo bó ṣe ṣe local government, bí ó ṣe ṣe local government autonomy, pé kó wọ́n máa lọ sọ́dọ̀ wọn direct àti gbogbo kíní yẹn, pé kò easy láti kàn déédéé sọ pé èèyàn fẹ́ restructure Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, and láti pè wọ́n jọ láti change constitution, ó máa difficult, pé ó ń ṣe ní pé omi ló pọ̀ jọ ká lọ. But Baba Adébánjọ, ó dìde, ó dúró tán. Funny enough, kò tẹ̀ funny o, unfortunately, Pa Edwin Clark tó jẹ́ olórí àwọn ìjọ ìyẹn náà, after some days, bí bàbá yẹn náà ṣé a máa fò sọ pé wọ́n fò ṣánlẹ̀, wọ́n kú ni àbí? Nítorí táwọn Yorùbá bá fẹ́ ṣe ẹ̀fẹ̀, téèyàn bá kú, táwọn fẹ́ kó ronú jù, bíi kí bàbá 80 years, 90 years or 70 something years kó kú, àwọn èèyàn sọ pé, "Ah, wọ́n pa ni o, wọ́n pa ni, wọ́n jẹ́ ó dàgbà." Torí ẹnìkan sọ, ó ní "Sudden death of Pa Ayọ̀ Adébánjọ." So bó ṣe sọ pé "Sudden death of Pa Ayọ̀ Adébánjọ", àwọn èèyàn pé kí ló sudden pa ẹ̀? Èèyàn tó kú ní 90 something years, ó sudden ṣá? Ẹ pé ikú òjijì. Ṣé tí ò bá wá kúkú òjijì kọ́, ọmọ ọdún mélòó ni ó fẹ́ kú? Ṣùgbọ́n kò sí bí àgbàlagbà èèyàn ṣe lè dàgbà tó, èèyàn máa wish pé kán ṣì wà around, kí èèyàn máa rí wọn ni. Kí Ọlọ́run kó bá tẹ́ bàbá Ayọ̀ Adébánjọ sí afẹ́fẹ́ rere. Bàbá yẹn dúró fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n nǹkan tó jù ń bẹ̀ òun ni pé bàbá dúró fún pé kí Nàìjíríà kó wà restructured, kí everybody, kí ẹnu wọn ká agbègbè wọn, kí ó má jẹ́ pé monkey dey work, baboon dey chop. Òun ni bàbá yẹn dẹ̀ defend ara wọn pé àwọn ò jẹ́ nǹkan tí àwọn ò jẹ́ àgbàlagbà tó, àwọn ò ń ṣe àgbàlagbà tó jẹ́ dòdò tẹnu ẹ̀ ò gba òdodo, tó wọ́n bá Tinubu fàdójúkú ní mi tí ẹ mọ̀ kọ́ tó gbà lọ́wọ́ ara wọn, wọn ò tiẹ̀ rí solution sí, torí pé àwọn bàbá yìí tí ibi tó bá face òun ni wọ́n ń lọ. Àdè kò lè ṣaláì rí bẹ́ẹ̀, torí ṣẹ́rí anybody tó bá ti jẹ́ olórí, kò sí perfection, kò sí èèyàn tó jẹ́ kó perfect tó pé ṣàǹdàṣà ìrànra ní gbogbo wa. Then tó bá ti jẹ́ bí olóṣèlú abẹ́ni tó ti wà ní, even tó bá ṣáà ti wà ní pé ó ń ṣàkóso àwọn èèyàn púpọ̀, àwọn tó máa gba tiẹ̀ máa gba tiẹ̀, àwọn tó ní gba tiẹ̀ náà ní gba tiẹ̀. So a lè sọ pé báyìí ni àṣìṣe tí bàbá yìí ṣe, torí pé bàbá yìí criticize anybody tó wà criticizable, látòrí Akíntọ́lá títí dé Bọ́lá Ìgè ni àtàwọn míì láàrin méjì méjì bẹ́ẹ̀, tí ò bá ti agree pẹ̀lú ẹ̀, tàbí tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe ó ti yàtọ̀ sí nǹkan tí wọ́n rí pé àwò ṣe. Àwọn kan dẹ̀ ń believe pé ṣẹmọ̀ wọ́n kà sí bí àléébù bàbá yẹn, ṣùgbọ́n nǹkan tí bàbá yẹn mọ̀ láti ṣe òun ni pé ká dúró sí ibi tá a fẹ́ dúró sí, ká rìn sàn láàrin ajé ló mú ní pẹ́kọ̀rọ̀. So tó bá jẹ́ orí yẹn ni bàbá yìí fi ní àwọn nǹkan ò fi gbá tiwọn wẹ́, àwọn náà mọ̀, torí pé ìṣe ni bàbá yìí dúró pé kí Nàìjíríà wà restructure. Ó dáa, kí là ń pariwo lẹ́ni? Wọ́n ń pariwo pé kí Yorùbá dá dúró, wọ́n ń pariwo káwọn Ìgbò náà dá dúró, àwọn ẹ̀yà náà díẹ̀díẹ̀ ní Middle Belt náà wọ́n fẹ́ dá dúró. Ẹ rí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ ń sìn pé Tinubu ní bó ṣe ń wọlé sí àwọn Haúsá àti Fúlàní lára, pé ó fẹ́, torí Haúsá àti Fúlàní wọ́n yàtọ̀ síra wọn, ṣùgbọ́n Fúlàní ti gbé Haúsá mì. Dà pé pẹ̀lú gbogbo politics Tinubu sìn, ó ti ń gba àwọn Haúsá yẹn, ó ti ń fi wọ́n sáyè, ó ti ń fún wọn ní àyè láti dúró ti ara wọn. Nǹkan tí bàbá yìí dẹ̀ ń sọ nìyẹn pé kó ní kálukú jẹ́ orúkọ daddy ẹ̀, ṣùgbọ́n yàtọ̀ sí kí wọ́n jẹ́ orúkọ daddy wọn, kí oníkálukú lè pàṣẹ nǹkan tó bá ń wá láti ọ̀dọ̀ wọn. Tó wá jẹ́ pé a fẹ́ ṣèrántí bàbá yìí lẹ́yìn, tó wá jẹ́ kan ṣo ìlànà tí wọ́n fún bàbá yìí dúró bí èèyàn takuntakun, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó sọ láti lẹ̀, nǹkan tó dẹ̀ sọ, nǹkan tí kú bá ní ẹnu bàbá yìí nìyẹn, tó fi dúró ti Peter Obi tán ní last election. Inú àwọn ọ̀pọ̀lọpọ̀ ò dùn sí, ṣùgbọ́n òun believe pé kò sí nǹkan tó ní kọ́mọ Ìgbò náà má jẹ́ ara kó jẹ́ president Nigeria, especially tó jẹ́ pé ó yẹ kí orí òjò rí ni pé ìbí òjò bí lọ bá ṣe bí ẹrú òun la bímọ. Bàbá Adébánjọ ti wá, wọ́n ti ṣe, wọ́n ti rí, wọ́n ti lọ. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣé ó ṣẹ́kù ṣá? Àwọn èèyàn ló ṣẹ́kù, ṣùgbọ́n ṣọ́lé ẹnu wọn lè kò ṣá. Ìyẹn dẹ̀ tún a máa rí yẹn, kọ́lọ́run jẹ́ kí ẹnu Yorùbá kò, torí a ní láti rí ẹni tó máa dúró gẹ́gẹ́ bí aṣáájú Yorùbá àti pé ẹgbẹ́, torí individual kọ́ là ń sọ, kó jẹ́ ẹgbẹ́ tí ó ṣe pé ọ̀kan ló máa pàṣẹ ilẹ̀ Yorùbá. Ọmọdé lọ́gbọ́n, àgbà lọ́gbọ́n, òun ni wọ́n lọ fi dá ilẹ̀ Ifẹ̀. Kí Ọlọ́run tẹ́ ẹ̀mí bàbá Adébánjọ sí afẹ́fẹ́ rẹ̀. Ẹ bá mi like fídíò yìí tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ṣe gan. Ẹ bá mi like ẹ, kẹ́ ẹ dẹ̀ subscribe sí channel mi, kẹ́ ẹ bá mi share fídíò yìí. Á pàdé lórí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ náà ṣe mọ̀ pé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep